Ẹ máa kú dédé àsìkò yẹ, káàbọ̀ sórí ètò yín, ètò wa, Àṣírí Ayé, pẹ̀lú Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìkòròdú, ọ̀gá ọmọ ìlú pẹ̀lẹ́ ní oríta Ìgbòdú. Bàbá ti ní ẹ̀yin tẹ́ wà lóṣòdì, ẹ dìímú o. Ẹ̀yin tẹ́ wà lábújá, ẹ jókòó bẹ́ẹ̀. Tinubu, ìwọ ṣáà di aṣọ rọ kìmí, má wọrí, fèmílẹ̀ sórí ìta Gbódú, ìyẹn ní Ìkòròdú, ní Ìgbódú Junction ní Ìjẹ̀dẹ̀ Road ń bí. Lórí ètò lẹ́nu, kí la fẹ́ mú wá fún yín? Ẹ máa bá wa kálọ. Bàbá Àlùbáríkà wà ń bí Awẹ́bídànù ẹ ogun nìkan nìkan àwọn àmì bàbá ìbá wa kí àwọn ará lílẹ̀.
Yèyé oge, ìyá olóyè ní Kòòdú. Àdúrà yín ọmọ gbà o, ẹ ní ṣìṣe o.
Àmín.
Ká mọ́ sọ̀rọ̀ ní tòní.
Àwọn èyí tẹ́ ti fẹ́ mu náà ni.
Ẹ mọ́ tẹ̀ sọ, àgbọ́dọ̀ sọ.
Ibi tẹ́ ti fẹ́ mu.
Sẹ́gìlì la fẹ́ sọ.
Fìlà ni.
Àbí gọ́ọ̀fù ojú yín.
A ní ká fi sí náà ni.
Ọmọ yẹ yín sí o.
Àmín.
Ẹ Bọ́láńlé ni, ọmọ Bọ́láńlé ló kọ yín. Nígbà tẹ́mi sọ ọmọ ọba, ọmọ ológun lèmi. Ọlọ́run ó ṣe yín bẹ́ẹ̀. Ẹ̀yẹ yí oge, ìyá olóyè ńlá, ẹ̀mí ọlá ogun, ẹ̀ ní ṣìṣe lórí aláṣẹ wa.
Ọ̀rẹ́ bàbá ẹ̀.
Aláṣẹ wa, ọ̀gá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò, gbogbo ilé wa.
Òun náà ti kó lọ. Èwo ló kù fọ́mọ tó ń bọ̀ báyìí?
Nọ́mbà 1, àwọn náà lóye ṣe bá Abọ́láńlé. Bá ṣe ṣe pa kí ọmọ ọba ni ọmọ tó bá jowú. Sáni lọ́jọ́ bá jẹ, òun ò jẹjẹ yèyé oge. Wọ́n sá fọmọ mi lẹ́ pẹ̀lú èyí tó jẹ, wọlé kejì tó ti lé. Bó ṣe máa joyè nínú iṣẹ́ amóhùnmáwòrán jẹ́ àtiwọ́ náà. Ọlọ́run o, gbogbo yín yóò túbà yóò túṣẹ́ o. Àní rí dààmú o, wàhálà ò ní jẹ́ tiwa. Ẹkún ìbànújẹ́ kò ní ṣẹlẹ̀ nílé wa. Tí wọ́n bá ń pariwo nínú ilé wa, á jẹ́ pa àrọkọ̀ ni. Tí wọ́n bá ń pariwo nínú ilé wa, á jẹ́ pa kọ́lé ni. Tí wọ́n bá ń pariwo nínú ilé wa, á jẹ́ pa bímọ ni. Àṣẹ tó ṣẹlẹ̀ yìí níta burú kò ní ṣẹlẹ̀ ní ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá wàlá hùlà.
Wala
quwwata illa billahi al-aliyyil
azim. Àmín, àmín, èmi ṣàmì, mo gbé tó àmì mi. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ẹ ṣàmì, nǹkan rere la máa máa rí lọ́dọ̀ oníkálukú wa. Bàbá, ibi tí a ti fẹ́ mú lénìí, òun ni pé tí a bá wo ṣàkún ilé ayé, pàápàá ní Nàìjíríà tá tí ẹ̀ wá wà yìí, torí ìlú tá a wà la mọ̀, tí òkè òkun àdébẹ̀ tó máa fi sórí fọ́nrán àbí ìta bá gbọ́ la mọ̀, ṣùgbọ́n tí ìlú wa yìí la mọ̀. Tá bá ní ká wá wo ṣàkún àwọn ọ̀dọ́ obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìṣọwọ́ tí nǹkan bóyá àmódi ni o, bóyá gangan ni o, tó ṣe ń kọlù wọ́n, ó lé kéńkà. Kò wá ṣe pé bóyá wọ́n á délé, wọ́n á sùn, wọ́n á jí, tàbá sọ pé bóyá ẹrogún ìyá ẹ̀ ní ẹni tó bú lánàá, bí kan já wọn lẹ̀ nínú mọ́tò kí nǹkan yẹn ṣẹlẹ̀, bí kan wọ márúwá kí nǹkan yẹn ṣẹlẹ̀. Ibi tó tún wá ṣe ẹlòmíì báyìí, wọ́n á já lẹ́nu mọ́tò báyìí, awúkọ́, a máa po ẹ̀jẹ̀ ojú ara ẹ̀ báyìí, bí ẹ̀jẹ̀, bí nǹkan mi, bí kòkòrò a máa jáde. Ọ̀rọ̀ yìí ti wá súyàn pé kí ló ń fà á?
Ó ṣe yèyé oge. Ó ṣe, ìyẹn lẹ wá bá wá.
Òun la bá wá.
Òrí níjó níhìn, àsọ̀rọ̀ kan. Ẹ rójú olè ẹ̀ mú ni. Kí ni mo wí?
Arójú olè á mú.
Ọmọ yín ò ṣàgbàfọ̀, ń kásọ wọlé,
ẹ rójú olè ẹ ò mú.
Arójú olè á mú ni. Gbogbo ìjọba tá à ń ṣe yìí, ẹjọ́ tí wọ́n ń dá fọ́mọ olówó kọ́ ni wọ́n ń dá fọ́mọ tálíkà. Ọ̀dà ọmọbìnrin tó jáde kúrò nílé, ṣé ìyá ẹ̀ bí pé ń bo ní ń lọ? Ta ló ń lọ bá? Ìrìn àjò wo ló fẹ́ rìn? Mo sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó lọ lórí èèwọ̀. Ẹ sì fẹ́ tún jẹ́ pé inú ọ̀rọ̀ yẹn wáyé. Kò sì yẹ kí èèyàn wáyé mọ́ torí ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Kí ni mo wí?
Pé kò yẹ kó wáyé mọ́.
Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ bí omi òkun. Ọmọ Mo ní tí pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ, ẹ̀hẹ́n, ẹranko ni o.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣèèyàn o. A wá yé ẹyin kínní, ayé kejì, ayé kẹta, ńjọ́ bá di mẹ́jọ, Pẹ́pẹ́yẹ á wá mú irun kan látẹnu ẹ̀ ní ó ti máa jáde, yóò wá tú sórí ẹyin ẹ̀, yóò wá tú sórí ẹyin ẹ̀.
Palẹ̀ lé lórí.
Kò wá sí bátẹ́gùn ó sì fẹ́ tó, atẹ́gùn ò ní gbà dànù. Àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ ńjọ́ náà? Ó pààlè lẹ́yìn ẹ̀ lórí nù. Ọmọ tó dé láti ìlú òyìnbó tó lọ mú ẹyin, ọwọ́ rẹ̀ ń jẹrà. Wọ́n ní kí ni mo lè ṣe sí i? Mo ní kò lóògùn, ó ti jèèwọ̀. Kí ni ẹni mo wí?
Bó ti jèwọ̀.
Ó ti mú èèwọ̀, èèwọ̀ ló mú un. Láyé ìjọ́un, àwọn bàbá tí wọ́n bí àwa, tán bá rí tọmọkùnrin wá obìnrin wálé, ayé doríkodò ni. Ayé doríkodò ni. Ọ̀làjú, ìwé, ìwé, ìwé sá, wọ́n padà gbọ́rọ̀ mi ńgbọ̀ bá yá. Wọ́n á padà mọ̀, wọ́n á sì padà mọ̀ pé mò ń sọ̀rọ̀. Wọn ì mọ̀ rárá. Ṣùgbọ́n ní làákàyè níjó ní kò fẹ́ sọ, tó kàwé tán, ó wá lòun gbọ́ ọ̀rọ̀ mi. Ah! Ó ní bàbá ẹ̀ ń sọ ọ̀rọ̀ tó jinlẹ̀ nínú làákàyè pé ọ̀rọ̀ tí bàbá bàbá òun sọ fóun tí ò sọ tán, mo sì sọ níbi ètò Ojútólé TV. Pẹ́pẹ́yẹ páàlì lẹ́yìn ẹ̀, èèyàn ò gbọdọ̀ fọwọ́ kàn. Ẹni bá ti fọwọ́ kàn yóò dá dẹ́tẹ̀. Abiamọ mélòó ní ń pàlè lọ́mọ ẹ̀? Abiamọ mélòó ló béèrè ibi ọmọ rẹ̀ ń lọ? Abiamọ mélòó ló béèrè iṣẹ́ tọ́mọ rẹ̀ ń ṣe? Abiamọ mélòó ló béèrè ibi wọ́n ti ń bọ̀? Àwọn bàbá bàbá wa ìgbà náà, tán bá wá rọ́mọ ọkùnrin tí ń wá èèyàn wá, wọ́n á wá sọ fún wọn, àti ìyá àti bàbá, wọ́n á wá jókòó sójú kan náà. Ẹni tó ò bá ti ní fẹ́, má gbowó lọ́wọ́ rẹ̀ o. Ẹni tó ò bá ti ní fẹ́, má gbowó rẹ̀ o. Ẹni tó ò bá ti ní fẹ́, má fún ọ ní nǹkan kó gbà o. Torí pé 101 lọkọ ọlọ́mọge, ẹyọ kan ẹ̀ náà ní ọ̀fẹ́, gbogbo 100 yòókù wọn sì wàhálà dànù. Ìní fẹ́yàwó tẹ́nìkan ti fẹ́ rí, oníwà rẹ̀ ò ní fẹ́bìnrin ni. Yèyé oge.
Sá.
Téèyàn bá lòun ò ní fẹ́yàwó tẹ́nìkan ti fẹ́ rí, ẹ ló ń tọ̀ òun ò lóbìnrin fẹ́. Kò ní fárẹwà ọmọ, kò ní fẹ́ ọmọ tó dáa. Yèyé oge.
Sá.
Ẹ dákun torí Ọlọ́run. Ńbo lẹ́yìn yóò dé nísìnyí tẹ́ ẹ jẹ́ sisi? Ọkùnrin wo lẹ̀ ní wù? Ṣé gbogbo wọn lẹ̀ ń gbowó lọ́wọ́ wọn? Orí owó máa ń jà, àdàbí máa ń jà. Mo sọ̀rọ̀ kan, mo ní 16 ni wèrè tí ń bẹ láyé. Mo ní jọba yá ọ̀rọ̀ kan. Àbí ǹjẹ́ mo sọ ńjọ́ náà?
Bẹ́ẹ̀ni. Ẹ sọ ẹ̀kọ́ lọ́wọ́ máa kàn ní.
Ọ̀rọ̀ kan lé. Kí ni mo wí?
Ọ̀rọ̀ kan lẹ́nu.
Àwọn tí wọ́n ń ya wèrè ọ̀rọ̀ kan ọ̀rọ̀ wọn lénìí. Obìnrin tó dá ọmọge tí ń gbowó ẹni tí ò ní fẹ́, mègídá nínú aṣiwèrè ni. Torí tí ò bá fẹ́ ni ò mọ́ owó tó gbà. Ẹ mọ̀ pé kí ọkùnrin kó gbẹ́mìí lé ọkùnrin, obìnrin kóbìnrin ò bá fẹ́ mọ́, iyì ọkùnrin míì ní wèrè. Ẹ mọ̀ pé àròkàn, àròkàn, àròkàn ní mẹ́kún àsundàkẹ́ wá. Níjọ́ kan, ìyá kan, ọmọ rẹ̀, ó bímọ tán, ó wá bíbejì ọmọ. Ọmọ yẹn wá kú.
Wọ́n wá ń sunkún, gbogbo wọn wá bara jẹ́, wá ní ọlọ́rẹ̀ tí máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Kí ni mo Ọlọ́rẹ̀ tí máa ń gbọ́rọ̀ sí lẹ́nu.
Ìyá ọmọ.
Wọ́n wá lọ pè ọ̀rẹ́ ẹ̀ wá. Nígbà wọ́n wá lọ pe ọ̀rẹ́, ọ̀rẹ́ wá ń bọ̀ wá pé kó wá ṣe wáàsí fún ọ̀rẹ́ ẹ̀. Nígbà tọ́rẹ́ wá bá gbogbo àwọn tó jókòó, ọ̀rẹ́ wá sọ pé ìyá alágbájá, ọyàn rẹ̀ yóò ṣe tí ì rọ̀, ọmọ tó lè ń fọwọ́ tẹ̀. Ń bọ̀ dọ́dọ̀ kejì, wọ̀ yìí, gbogbo ara rẹ̀ mọ̀ sí dúró dáadáa. Wọ́n bá kálukú ṣàwàdà, wọ́n wá ní, ṣẹ́yà yìí ya wèrè ni? Kí ni mo wí?
Wọ́n ní ṣó ya wèrè ni.
Ẹni tá a ní kó wá sí wáàsí pé ọmọ rẹ̀ kú, ó bí ìbejì ọmọ, ó sì kú. Ó wá fọmọ méjì ilé, ọ̀kan ọkùnrin, ọ̀kan obìnrin. Ìwọ̀n tó lè gbé òun ló lè bá a sọ̀rọ̀ tí ó gbọ́ ló wá ń ṣe báyìí. Ó ní bẹ́ẹ̀ ni. Nígbà wọn wá lọ kàn wá ní ìyá alágbájá jòkó. Wọ́n lòun sunkún, ó lòun sunkún. Wọ́n lòun sunkún, ó lòun sunkún, ó lọ ṣàbùrú pamọ́. Wọ́n aláburú kí lòun ṣe pamọ́, òun sì ṣàbùrú fọ́lọ́run báyìí. Wọ́n wá ní kí ni aburú kí lòun ṣe pamọ́, lójú ẹ̀ bá dá, ọba jókòó lójú ẹsẹ̀. Gbọ́n tí mo fẹ́ sọ fún ọ, olóhùn gbọ́. Ṣé bẹ́ẹ̀ mi rẹ̀ àjọ ṣe ṣiṣí ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé bá a jọ sọ lọ́mọge ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé bí mo sọ fún ẹ pé láti jọ́ tí wọ́n ti bí mi ń ṣe nǹkan oṣù rí? Ó ní bẹ́ẹ̀ ni. Kò ní bí o mú mi lọ? Ó ní bẹ́ẹ̀ ni. Kò ní iye tí ìwọ náà ná lórí mi? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé mi rí ilé ọkọ gbé mọ́? Ó ní rí òsì ilé ọkọ. Ṣé mo rí nǹkan oṣù mi? Ó lọ rí nǹkan oṣù rẹ látijọ́ wọ́n ti bí ọ. Ìwọ wá bímọ, ọmọ rẹ wá kú. Ó wá ti bí kan tẹ́lẹ̀, ó tún wá bí ìbejì ọmọ lé. Òun wá kú, ó wá kú méjì ọmọ. Kí ni ẹ̀tọ́ rẹ bó ṣe pé kó ọmọ ké kó máa yọ̀ pé bọ́lọ́hun ó ṣe bọ́ tọ́jú ọmọ yìí kó ọmọ ṣe lọ́hùn. Ọmọ Ọlọ́run sìn, má jẹ́ kọ́lọ́hun bínú sí ọ. Kí ni kémi ó ṣe? Èmi wọ́n ní ṣe wáàsí fún ọ. Èmi tọ́lọ́hun ṣe wáàsí sára mi, tí ò sí wáàsí lára tèmi, tí ò sọ̀rọ̀ tèmi lè sọ fún ọ tó lè tà, tí ò sọ̀rọ̀ tèmi lè sọ fún ọ tó lè wúlò létí rẹ, èmi ni wọ́n wá ń pè. Ẹ wá ní mo lọ̀dọ̀ ẹnìkan, mo sọ pé ọyàn rẹ̀ le, mo sọ pé ìsàlẹ̀ rẹ̀ náà ró, wọn ò máa jó, wọn ò máa yọ̀. Ìbá máa sunkún ni. Ẹ bá jẹ́ kémi náà máa sunkún bọ̀ kí bànújẹ́ tèmi ó wá ju tiẹ̀ lọ. Kò sí tèmi ó sọ, èmi ó gbọ́ ọmọ kan sọ́wọ́, ń máa tọ́. Ìwọ náà gbọ́ ọmọ kan lọ́wọ́, ọmọ tọ́, ká wá máa jọ bẹ lọ́hùn pé Ọlọ́run ó bá wa tọ́ ọmọ wa. Ọ̀rọ̀ rẹ ò sí nínú ìrònú, ìrònú ò sí fún wọ. Abiyamọ ní bí ọmọ pé ń bo ní ń lọ. Ọmọ bí ọmọ tá a mọ bí tí ń lọ, tá a mọ lọ́kọ̀ tí ń gbé, èyí tó bá wù náà ni ó bá pàdé ń bẹ̀. Wọ́n sọ pé wọ́n ń ya wèrè, wọ́n ń ya wèrè. Ọmọ ń ra jíìpù, ọmọ 20 ọdún, ń kọ́lé mẹ́rin, ń kọ́lé márùn-ún. Níbo wọ́n ti ń rí i? Wọ́n á rówó tán, wọ́n ní àwọn kọ́lé fún wòlíì, á rọkọ̀ fún wòlíì, á ṣe kinní fún wòlíì, á ṣe kinní fàáfàá, wọ́n á ṣe gbogbo ẹ̀ tán, wọn ò ní padà débẹ̀ mọ́. Sẹ́sàn ò ní ké. Ọmọ tó rọ́kọ̀ dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, tíyá rẹ̀ ò rínú fáànù sùn, tó ń gbòtútù sórí tó sùn lọ, wọ́n á já bọ́ lórí kinní, wọ́n wá ń sọ pé wọ́n ń lò wọ́n. Sẹ́ni ntẹ́yìn ọ̀bá ní jẹ, séèyàn máa fi run mú? Ó wà lágbà ṣọ́ọ̀ṣì tó léyàwó ẹ̀ ní mọ́ngò tí babaláwo kọlù l'Ondo State ń jọ́sí. Ṣebí n tó ní ló fi sọ́yàwó ẹ̀? Ìkìlọ̀, ìkìlọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Àwa náà bí obìnrin, wọ́n wà ní school, àbí ọkùnrin, wọ́n ti jáde, wọ́n wà ní school. Ó ní pé ntẹ́yìn ò bá ní jẹ, kéèyàn má máa fi run mú. Ntẹ́yìn bá ti fi run mú máa ń lẹ́yìn. Ẹ̀tàn títàn máa ń lẹ́yìn. Ẹ̀tàn ní í ṣe wọ́n. Ọ̀dàlẹ̀ ní ń dà wọ́n.
Àwọn làwọn fẹ́ dọkùnrin, ọkùnrin làwọn fẹ́. Bákan méjì làníyàn tọkọ-tìyàwó. Kí ni mo wí?
Bákan méjì làníyàn tọkọ-tìyàwó.
Tí wọ́n jọ wà nílé. Mo tún sọ yẹn lénìí.
Wọ́n tún jọ wà nílé ara wọn.
Bẹ́ẹ̀ ni. Tí ọkọ ìyàwó ń bá ń ṣèṣekúṣe níta, máa ń sọ pé òun sì ti ìyàwó òun, ìyàwó òun ò ní mọ̀. Ẹ́n? Ìyàwó náà ó sì máa ṣe, yóò mọ̀ lọ́kọ òun ò ní mọ̀. Ìyẹn ni pé ìlú gángan ni. N tó kọjú sẹ́nìkan, ẹ̀ní kọ sẹ́lòmíì. Aburú tí ń wáyé òun, wọ́n jọ ń ṣe ni. Ọmọbìnrin míì náà ń bẹ tí wọ́n ó gbé sínú ọkọ̀, tí ó kun ọlọ́kọ̀ lóorun, lóǹtẹ́ẹ̀lì, tí ó kó gbogbo owó ẹ̀ lọ. Àrà wọn yẹn. Tàwọn yẹn ò ṣe é sọ síta, tèyí tó ya wèrè là ń gbọ́. Àwọn ọmọ bú mi náà wà lóbìnrin bẹ́ẹ̀. Ẹ já máa sòótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ rí irọ́? Ṣé ẹ̀yin èèyàn ẹ fẹ́ràn, ṣé ẹ rí ọ̀rọ̀ irọ́? Ẹ má máa pè mí sọ̀rọ̀ irọ́ mọ́. Kí ni ẹni mo wí? Ẹ má máa pè mí, ẹ má máa ní máa sọ̀rọ̀ lórí irọ́ mọ́. Èmi ò fẹ́ irọ́. Ọmọbìnrin mi burú ju èṣù lọ. Tọkùnrin náà ó gbé dóǹtẹ́ẹ̀lì tí ó máa mú nǹkan tí ó sáré da nǹkan sí, àti rí rí, àti gbọ́ rí, tí ó mú, tí ó sùn lọ. Ṣé òun ó lè lọ sọ fún ìyàwó ẹ̀ lé pé lóǹtẹ́ẹ̀lì wọ́n ti gbówó òun lọ? Ṣé lóǹtẹ́ẹ̀lì wọ́n ti gbọ́kọ̀ òun lọ? Ṣé lóǹtẹ́ẹ̀lì ni òun ti rí gbogbo sàbíkẹ́ẹ̀tì tó ń fi ṣiṣẹ́ mọ́? Wọ́n ti wà á lọ, obìnrin ló ṣe é. Ńgbà tóbìnrin náà tọkùnrin bá wá ṣe bẹ́ẹ̀ fún ó ṣe, ẹ̀yin ọmọbìnrin, ìmọ̀ràn tèmi ó fún yín ni pé ẹ dúró tọlọ́hun. Ṣe béèyàn lọkùnrin tẹ̀ ń wá kì? Ẹ̀yin náà bá jọ́kùnrin, ṣe bẹ́ẹ̀ tọ́jú obìnrin. Ẹ má wá wàkúwà. Ẹni bá wá wàkúwà ní máa rírì kúrì. Inú ìwàkúwà ní jẹ́rìí kúrì. Mọ́tò tẹ̀ mẹ́ni ó ní ẹ má wọ̀ ń títì mọ́.
Lift.
Àwọn èèyàn sọ pé ẹ lọ gáràjì, ẹ lọ gáràjì, ẹ lọ wọkọ̀, ẹ kọ nọ́mbà ọkọ̀ tẹ́ ń lọ, ẹ pélé, ibi báyìí mo dé o, ibi báyìí mo dé. Gbogbo àwọn ọmọ tó ń sọnù ni, ọmọ tó yẹ kí wọ́n sọnù ni wọ́n. Ọlọ́run fúnra ẹ̀ ní sọ wọ́n nù. Ah, mò ń gbéra látÈkó, mò ń bọ̀ wá sí Ìbàdàn. Nọ́mbà tó wọ̀ rí o, màmá mi, mo ti wọ̀ ń gáràjì ibi báyìí o, ibi báyìí la dé o, kó máa pélé. Ọmọ òṣólé, ìyá ò béèrè. Ọmọdé inú ìyá ń dùn, ìyà tí ń sì ń jẹ wá Nàìjíríà ni. Èyí oge.
Sá.
Tá bá bẹ́ràn wí, á bẹ́ràn wí. Ọ̀rọ̀ ń bẹ lórí àwọn ìjọba wa. Wọn ò bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní wàtákù láhà, ẹ páyà Ọlọ́run. Kí ni mo wí?
Ká wọ́n páyà Ọlọ́run.
Ẹ páyà Ọlọ́run, wàtákù láhà, ẹ páyà Ọlọ́run. Mo dóde kan jò níhìn. Mo mọ̀ pé ká lọ Kẹjà, ká lọ gbá, ká lọ àwo kò já mọ́. Ládùúgbò wa, wọ́n wá ní wọ́n ń sìnkú mọ́, bí wọ́n ní kíni, ọmọ yẹn dẹ̀ dà sí mi. Ìjọ Friday kúkú ni. Ká tó bẹ̀rẹ̀ àsàlátù, ẹ jẹ́ n sáré débẹ̀, a bá jókòó lọ́wọ́ àárọ̀ bẹ́ẹ̀ kan ṣe kíní kankan, wọ́n bá gbé ráìsì síwájú wa. Lọ́mọ yẹn bá ń sọ pé, "Bàbá, ṣé ẹ ní jẹ mọ́ ni ẹ jẹ látàárọ̀?" Mo ní kí ló fẹ́ fi sí? Ah, ọba, mo ní gbé, ọba tó gbé lọ, wọ́n bá tó gbé mi wá bá mi. Ọba tó dé, kí ló dé? Ó jẹ́ tán lẹ́ẹ̀kan ni. Òun lọ dà fún màmá òun nílé ni. Wàláhì tàláhì làsí láìláìláwà tí ẹ bá rí ní sọ. Kí ló dé tó fi lọ dà fún màmá rẹ̀ nílé? Ní ṣé ẹ mọ̀ pé èní ni Sunday. Táwọn bá rí púpọ̀ tí làwọn jẹ láàárọ̀ Monday lọ sí school, omi sì fẹ́ máa jáde lójú mi. Nígbà wọ́n wá ṣe tán, àwọn bàbá ìyá, wọ́n wá pe eléré, wọ́n wá ń tú owó, wọ́n wá ń tú owó, owó wá ń jábọ́ níbi pákó jákujàku tí wọ́n kàn. Ṣé irú ọmọ òun kò ní wẹgbẹ́kẹ́gbẹ́? Irú ọmọ òun ní lọ gbébọn ká wọn mọ́lé? Irú ọmọ òun ní hùwàkiwà? Ẹ̀ ń fowó yán ọmọ míì lójú, tóun sì ní tí ìyá àti bàbá jẹ nínú ilé. Wo yèyé oge, ọ̀rọ̀ wà ńlẹ̀ o, ìjọba wo mójútọ́rọ̀ o. Ṣé ẹ rí tòyìn ò tọ́rọ̀, tòun ò tọ́rọ̀, fìlà mọ̀lẹ́ ń kù pẹ́ kí. Ọkùnrin míì fẹ́ lè máa sin ìyàwó rẹ̀ lọ lé àlè Nítorí àtijẹ. Pé lọ gbà á wá ká sá jẹun. Ebi ní ń pa wọ́n, wọ́n wá ń bọ́ sọ́wọ́ lọ́wọ́. Ebi ní ń pa wọ́n, wọ́n wá ń ṣìrìn. Ìyá tó kọ́ ọmọ sínú ilé tí ò mọ irú oorun tó ọmọ ó sùn, tí ò mọ irú tó yẹ kó jẹ, tí ò mọ iye tó yẹ kó mu, tí ò mọ iye tó yẹ kó lò, tí ò mọ wí fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Tẹ bá lọ mú a má jẹ́ sọ̀rọ̀ tán. Tọ́mọ bá fi wí àgbo tó níṣẹ́ bí bá fẹ́ fọwọ́ kàn yóò ní èèwọ̀ lọ́mọ yìí. Gbogbo nǹkan, gbogbo ọmọ kọ́ ni wọ́n gbé, gbogbo ọmọ kọ́ ní ráburú. Ṣùgbọ́n ọmọbìnrin tí ń ṣaburú fọ́kùnrin, níjọ́ tọ́lọ́run ọba ní kọ́mọkùnrin míì náà ṣaburú fún tiẹ̀, òun ni Bíbélì fi sọ pé àgbẹ̀sẹ̀ ìyàwó Lórí ìtàn ìran kèló, ìran kẹta, ó tún wá sọ pé lórí ìran kẹrìnlá.
lára ọmọ.
Ọlọ́run dákun má jẹ́ kó gbẹ̀sẹ̀ aburú wò lára wa o. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kí gbogbo abiyamọ máa béèrè ibi ọmọ rẹ̀ ń lọ, kó má wá ọmọ, kó má jẹ́ kí bébí ṣe ń pa wá, á rọ́jú ni. Tí gbogbo tébi bá pààyàn, téèyàn bá ní gbogbo téèyàn bá ní léèyàn ta, èèyàn ò ní láṣọ gidi tí ó wọ̀ lọ́rùn mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí wọ́n ń jalè, tí wọ́n ń jalè yìí, wọ́n ń gbé èèyàn pamọ́ ṣe gbogbo ẹ̀, ibi kùn, ìyà kùn, ìyà ń jẹ Nàìjíríà. Àgbádùn, anírọ̀jú ni, anírọ̀jú ni. Ha, Ọlọ́run dákun ṣàánú wa o.
Àmín.
Ahmed ọmọ Tinubu, Ọlọ́run bá wa gbé e bẹ́ẹ̀.
Fọlọ́run ṣọ́.
Mo fọlọ́run sọ, Ọlọ́run dákun bá wa ṣàánú rẹ̀.
Àmín.
Jẹ́ kí gbà tiẹ̀ ó sàn wá Nàìjíríà.
Ara ọmọ àmín.
Mọ̀jà kàgbákò Ọlọ́run, kì í ṣe Nàìjíríà nìkan o.
Gbogbo àgbáyé.
Gbogbo àgbáńlá ayé, Ọlọ́run fi wọ́n láyà balẹ̀ o. Ọlọ́run fi wọ́n láyà balẹ̀ o. Ẹ má máa pè mí mọ́ lórí ọ̀rọ̀ tí ò nídìí. Àwọn ọmọbìnrin ò dá, ọmọkùnrin ò dá, ṣùgbọ́n Ọlọ́run ní nọ̀rọ̀ bàkà rọ̀bìlì mi rí sọ ọ́ di. Mo ṣe sùúrù ń wò yín ni, ta lọ́lọ́run ó lúgọ fún? Àwọn bàbá wa jọ wọn lọ́lọ́run lúgọ, ń wú ẹ̀dá ran, ń wú ẹ̀dá níran, ń wú ẹ̀dá níran. Ọba mi aláwò pa, ń wú ẹ̀dá níran. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ba tọmọ ọlọ́mọ jẹ́, Ọlọ́run ó bà tẹ̀yin náà jẹ́. Gbogbo ẹnikẹ́ni tí ń ba ayé ọmọ jẹ́, Ọlọ́run bà tiẹ̀ náà jẹ́. Ọmọ tí wọ́n ń ba ti àgbàlagbà jẹ́, èwo láwa ṣẹ́ fún báyìí? Dọ̀wọ́ rẹ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàánú wa o. Ọmọ tí ń kówó olówó nínú mọ́tò rẹ̀ náà, tí ń kọ́ ọmọ lẹ́ni lórun, Ọlọ́run ó ṣàánú wọn. Kọ́lọ́ bá wọn náà yá wọn náà lọ́kàn padà. Àlégbè tá a ṣe fáwọn, Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run yí wọn padà. Ọlọ́run bá wa wọ ọmọ onínàkúnà jọ́sí tó yí ronú pìwàdà tó padà wálé, tọ́lọ́run dáríjì, Ọlọ́run bá wa dáríjì wọn. Ọlọ́run bá wa dáríjì wọn. Ọlọ́run bá wa dáríjì wọn. Wàlá hùlà wàlá kùwátá ìlà bìlà yà lílẹ̀ àṣẹ. Ó dijọ́ mẹ́jọ, èyí ó gbé.
Ọ̀rọ̀ ńlá leléyìí, wọ́n ní wọ́n ti jù báyìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní kó ní kálukú mú tiẹ̀. Tòbí wà ń bẹ̀, tọmọ náà wà ń bẹ̀, ṣùgbọ́n tòbí ló pọ̀ jù. Ọmọ yín ò ṣàgbàfọ̀, kaṣọ wálé, ẹ̀rọjú olè ẹ̀ mú. Àwọn òbí kan tiẹ̀ wà, àwọn lè máa sọ pé ọ̀rẹ́ gbẹ́ ẹ ni, ó tún kalẹ̀ síbẹ̀, ọ̀rẹ́ gbẹ́ ẹ ni. Kí lẹ mọ̀ tẹ́gbẹ́ ń ṣe tó fi ń lo iPhone, tó ń gbé expensive bags, tó fi ń ra mọ́tò, tó fi ń wa mọ́tò? Ọmọ, kí lẹ mọ̀ tó ń ṣe? Sórí kan náà ló gbé wáyé. Ẹ jẹ́ a ṣọ́ra, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè wa. Ṣùgbọ́n eléyìí ni pé ìwọ tó bá jẹ́ ọmọ ológo tó detect ara ẹ̀, tó ń jíṣẹ́ ògo fún ẹ, tí ò dẹ̀ tí ì fọ ara rọ̀, má sùn lé rárá, sún kí ìgbésí ayé ẹ lè sùn síwájú. Kàn sí bàbá àlùbáríkà Awẹ́bídànù nílùú Ìgbòdú. Gbogbo ìwọ pátápátá tó wù láti ṣoríire, ẹ kàn sí bàbá àlùbáríkà Awẹ́bídànù ní Ìgbòdú. Ibikíbi tó bá ti ń bọ̀ dé Kòròdú garage, wọ́n tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Ìgbòdú junction, béèrè bàbá àlùbáríkà Awẹ́bídànù, wọn á mú ẹ débẹ̀, wọn á júwe bẹ̀, tàbí kó pe nọ́mbà yìí: 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.